Anytime, any day, wọ́n máa káwọ́ sókè fún mi. Torí kò sí ibi tí mo tẹ̀. Bí ẹrin ní àtẹ̀gbé ni. Kò lè sáwọn tó ń ṣe ju ẹ̀yin lọ. Ju àwọn smart ladies lọ. Pretty ladies ní nínú ilé, but egun ńlá níta. Ó mọ bá ṣe ń pín tẹ́lẹ̀ náà tá a bá ti ṣe any business kan.
Aláì 60-40 náà ni.
Nítorí pé màá mú 60, ẹ̀yin máa mú 40 àbí? Mọ̀ kò ní rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin lè máa mú 60. 40 yẹn wà lọ́dọ̀ tèmi. Àmọ́ 60 tó wà lọ́wọ́ yín yẹn, ẹ má dunnú jù tó ra máa yọ síra. 20% nínú ẹni owó tí a bá pa àbẹ̀yẹn iṣẹ́ tá a bá ṣe ó lọ sọ́dọ̀ èèyàn kan. Àtẹnifẹ́ àtẹnikọ̀ láti ní lọ, 20% tí mo sọ kò sí fẹ́yàn méjì jẹjẹ.
Bossman.
Mi fẹ́ ṣe pọ̀ tó òun lónìí.
Ah, Bossman, thank you, sir. Thank you. Thank you, sir.
Má wọrí tiẹ̀.
Ṣe rí ìbéèrè tèmi ní sà, nífàtọ̀ pé èèyàn kọ̀ọ̀kan fẹ́ gba race bí àbí ẹ fẹ́ promote anybody, àárín ìwà ìlú yẹ kó jẹ nǹkan sọwọ́ ọnú lòún wà.
Ó já wèrè ni. Orí ẹ dàrú ni. Kí ni gbọ́ tó ní? O ti láyà, o ti bìlífù lè dá dúró. Abẹ́ẹ̀kọ́, kò sí wàhálà, ó máa dá dúró yẹn o. Látẹ̀yìn lọ ò sí mímọ́. Lọ wá àwọn ẹgbẹ́ ẹ̀ tẹ̀jọ́ máa lọ káàkiri. Èmi ni màá mọ ibi tó ń lọ, èmi ni màá rán ọlọ́pàá wá bẹ̀. Bó o ní ṣẹ́wọ̀n pèmí lọ́mọ àlè. Mo ti sọ tèmi o. Ta ló fẹ́ tẹ̀lé? Nínú yín náà lè tẹ̀lé. Mo tún sọ, mo tún tún sọ 20% sẹ́ẹ̀. Ọmọ ìlú wà fún. Bẹ́ẹ̀ bínú ẹ̀ kú,